Ìsinmi ráńpẹ́ ní ẹgbẹ́ APC lọ lọ́sùn, ọdún 2026 ní òpin PDP. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ti parí gbogbo ètò láti kọ́ ilégbèé olówó pọ́ọ́kú káàkiri àwọn ìpínlẹ̀ 36 àti olú-ìlú ilẹ̀ wa Àbújá láti dín ìnira táwọn aráàlú ń kojú láti di onílé kù. Ilégbèé náà, èyí tó jẹ́ 50,000 ní ìjọba àpapọ̀ yóò gbé owó iṣẹ́ náà jáde láìpẹ́ yìí gẹ́gẹ́ bí alákòóso iṣẹ́ ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí kíkọ́ ilégbèé fáwọn aráàlú, Executive Director, Project Implementation, Federal Housing Authority, Ọ̀nàrẹ́bù Olúrẹ̀mí Ọmọwáyé ṣe ṣe àlàyé. Níbi ètò ìrànwọ́ owó kan eléyìí tí Ẹnjiníà Káyọ̀dé Ṣówádé gbé kalẹ̀ fún àwọn èèyàn ìlú Mọdákẹ́kẹ́ ní Ọmọwáyé ti sọ pé lóòótọ́ ni onírúurú ìpèníjà ń dojúkọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí báyìí, ṣùgbọ́n ààrẹ ti gbìyànjú láti fòpin sí i. Ó ní àwọn tí wọ́n mọ̀ nípa ilé kíkọ́ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọn yóò ṣiṣẹ́ níbi àwọn ilégbèé olówó pọ́ọ́kú náà, èyí yóò sì tún mú kí ètò ọrọ̀ ajé tún rú gọ́gọ́ sí i káàkiri àwọn ìjọba ìpínlẹ̀. Ọmọwáyé ké sí àwọn aráàlú láti fi ara dà díẹ̀ sí i fún Ààrẹ Tinubu.